Ọ̀rọ̀ ilé ayé tí a wà báyìí, kóníkálukú wa báyìí káyà bánú sọ ni ká má tí ì bẹ́ nìkan kan sọ at first, gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó. Mo kí yẹn tún kú àbọ̀, ẹ̀kú àmójúbà ètò Bó Ṣe ń Lọ lórí Kí La Rí Gbọ́, ibi tí a ti máa ń máwọn ròyìn wá fún lọ́kàn òjọ̀kan nílé amúlùdún àtàwọn tó ń lọ káàkiri tó yẹ kémi àtẹ̀yìn kájọ pẹ̀kẹ́lù lórí ètò lónìí. Bẹ́ẹ̀ náà ni a ó ṣe. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, ẹ má bá wa kálọ.
For that island are black, navy blue check. Jákàmọ̀, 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 jákàmọ̀. Just see Igboho, just see Igboho, Igboho. Wọ́n gbọ́ tí wà confused.
Ìròyìn ní yàjóyàjó bó ṣe ń wọlé sórí Bó Ṣe ń Lọ lórí Kí La Rí Gbọ́ Live TV. Ìjọba orílẹ̀-èdè Benin Republic ti dá ajìjàǹgbara fún orílẹ̀-èdè Yorùbá, ìyẹn Yorùbá Nation, Ọ̀gbẹ́ni Sunday Adéyẹmọ tí àwọn èèyàn mọ̀ sí Sunday Ìgbòho sílẹ̀. Ní ọjọ́ Ajé, ọjọ́ 7 oṣù kẹta ọdún 2022 ní ìjọba orílẹ̀-èdè Benin Republic dìídì fà á lé aṣíwájú àwọn ọmọ Yorùbá lọ́wọ́ lábẹ́ àsíá ẹgbẹ́ Ìlànà Ọmọ Yorùbá, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè àti Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran. Nínú àtẹ̀jáde láti ọwọ́ akọ̀wé ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Maxwell Adeleye Akíntóyè, ṣe àpèjúwe ìtúsílẹ̀ Ọ̀gbẹ́ni Sunday Ìgbòho gẹ́gẹ́ bí òtítọ́ tí yóò sì borí òkùnkùn mọ́lẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ̀wẹ̀, agbẹjọ́rò Ọ̀gbẹ́ni Sunday Ìgbòho, Ọ̀gbẹ́ni Yomi Aliyu SAN, ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìtúsílẹ̀ olóyè Sunday Ìgbòho dálé lórí àti lọ tọ́jú ìlera wọn, eléyìí tí gbogbo ìtọ́jú náà yóò wáyé ní ilé ìwòsàn lórílẹ̀‐èdè Benin Republic. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ látẹnu agbẹjọ́rò àgbà náà tààrà, wọ́n ní kì í ṣe wípé olóyè Ìgbòho ti gba òmìnira o, ìyọ̀ǹda tí wọ́n fún wọn dálé lórí àti lọ gba ìtọ́jú tó péye nílé ìwòsàn. Tẹ́ ò bá gbàgbé ìfọ̀rọ̀wérọ̀ kan tí mo ṣe láìpẹ́ níbi tí mo sọ wípé gbogbo ètò ni ó ń tò ló ń lọ lọ́wọ́ láti jẹ́ kí wọ́n rí òmìnira wọn gbà lójúnà àti tọ́jú àìlera wọn. Nítorí ìdí èyí, ìtúsílẹ̀ náà ó dá lórí lílọ gba ìtọ́jú, kì í ṣe ìtúsílẹ̀ pátápátá tààrà. Oṣù keje nínú ọdún 2021 ni àwọn ọlọ́pàá abẹ́nú ṣígun lọ sílé olóyè Sunday Ìgbòho nílùú Ìbàdàn, níbi tí ẹ̀mí ènìyàn méjì ti bọ́ tí wọ́n sì ti mú àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ 12, ṣùgbọ́n tí olóyè Sunday Ìgbòho mórí bọ́ nígbà náà kí àwọn ọlọ́pàá abẹ́nú ti ilẹ̀ Benin Republic tí wọ́n tó wá mú wọn nígbà tí wọ́n ń gbìyànjú láti rí kọjá lọ sí orílẹ̀-èdè Germany.
For that island are black, navy blue check. Jákàmọ̀, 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 jákàmọ̀. Just see Igboho, just see Igboho, Igboho. Wọ́n gbọ́ tí wà confused.
Lórí Bó Ṣe ń Lọ fún tọjọ́ tòní, ọjọ́ ìbí Kwam One, òun náà ni a ó fi ṣíde gẹ́gẹ́ bí ìyá tó bí àgbà olórin yìí náà ṣe wà níkàlẹ̀ lọ́jọ́ ìbí yìí. Àwọn èèyàn sọ wípé ẹ̀mí gígùn báyìí olóòrùn ló ń san ìyà, bẹ́ẹ̀ ni ẹ̀mí gígùn ló ń san ìyà. Wọ́n bá yà ìdúpẹ́, wọ́n bá wọn yọ̀.
Kábíyèsí.
Lẹ́nu ijó mẹ́ta yìí ni àgbà olórin Fuji King Wasiu Ayinde Marshall ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 75, 65 years, níbi tí ìyá tí ó bí àgbà olórin náà, ẹni tí ó ti lé dáadáa ní 100 ọdún, wà ní kàlẹ̀ láti bá ọmọ wọn ṣe àjọyọ̀ àti ṣe àyẹ́sí ọdún tuntun eléyìí tí ó ti bá wọn láyé àti láàyè wọn lópè èèpẹ̀. Lóòótọ́, àwọn èèyàn sọ wọ́n ní ẹ̀mí gígùn báyìí ló ń sànyà, tí wọ́n sì bá ìyá dáwọ́ ìdùnnú wípé ọjọ́ ẹ̀yẹ ọmọ wọn yìí ó ṣojú wọn nínú àlàáfíà, ẹ̀mí gígùn àti ayọ̀ nínú ọkàn wọn. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn náà wà níbẹ̀ tí wọ́n péjú pésẹ̀ láti yẹ wọ́n sí. Tẹ́nítẹ́ní, Tàkísà báyìí ni tààtàn. Òun ni bí olórin mùsùlùmí gbajúgbajà Saoty Arẹwà tó ṣe ṣe ìnáwó mẹ́ta lọ́kan.
ALLAH. Ẹ wá jẹ́ pariwo pé Allah.
Láìpẹ́ yìí ni gbajúgbajà olórin mùsùlùmí Saoty Arẹwà ṣe ayẹyẹ mẹ́ta lọ́kan kan, ayẹyẹ ìṣílé, ìsọmọlórúkọ àti ọjọ́ ìbí fún àgbà olórin Kwam One. Ojú pé ẹsẹ̀ pé síbi ayẹyẹ náà. Bákan náà ni ìdùnnú àti ayọ̀ ni ó jẹ́ fún gbogbo àwọn olólùfẹ́ àti ẹbí olórin Kwam One fún bí ọjọ́ ayẹyẹ wọn bí ó ṣe jẹ́ ọjọ́ tí Saoty Arẹwà ṣe ayẹyẹ ìsọmọlórúkọ àti ìṣílé yìí, tí wọ́n sì fi ayẹyẹ yìí yẹ́ àwọn náà sí pẹ̀lú ṣíṣe ọjọ́ ìbí ráńpẹ́ fún wọn níbẹ̀ papọ̀. Mercy Aigbe ti gẹ́gẹ́ bí ẹ̀fọ́rí túru nínú ìgbéyàwó mi fún ìgbà pípẹ́ tẹ́lẹ̀ rí.
But the owner, a lot of people have been seeing it for a very long time. And they've really, really been wondering who the owner is. So the owner, yes, the owner, the owner, the owner. And I have been calling myself Aya the owner. So the owner is a pet name I coined for my boo. And I came up with the name because of the way we connected, the undiluted happiness this man right here makes me feel, the joy, the peace. And I just felt, oh, this is the rightful, like, this is who, okay, this is my Adam. Like, I'm 100% sure that God took me out of him. Like, he's the rightful person. And that's why I gave him the owner.
Lẹ́yìn tí Mercy Aigbe àti ọkọ rẹ̀ tuntun Alhaji Adeoti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn kan eléyìí tí wọ́n gbé fọ́tò àwọn méjèèjì gàdàgbà síwájú ìwé ìròyìn ọ̀hún. Nínú ìfọ̀rọ̀wérọ̀ yẹn ni ọ̀gbẹ́ni Adekaz ti ṣàlàyé wípé mùsùlùmí ni àwọn sì ní ẹ̀tọ́ láti fẹ́ ìyàwó tó ju ẹyọ kan lọ, nítorí ìyàwó òun ẹlẹ́ẹ̀kejì ni òṣèrébìnrin Mercy Aigbe. Nínú ìdáhùn ìyàwó Adekaz àkọ́kọ́ lẹ́yìn tí ìfọ̀rọ̀wérọ̀ náà gba orí ayélujára kan, ó fèsì wípé tipẹ́tipẹ́ ni òṣèrébìnrin náà ti jẹ́ gẹ́gẹ́ bí ìṣòro nínú ìgbéyàwó àwọn. Nínú ọ̀rọ̀ tí ó fi sórí ayélujára tààrà, ó ṣàlàyé wípé òun ni òun mú Mercy Aigbe mọ́ ọkọ òun ní ọdún tí ó ti pẹ́ nínú ìfẹ́ tí òun ní sí i, tí òun sì pè fún ọjọ́ ìbí 40 ọdún ọkọ òun nígbà náà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ọkùnrin tí kò bá mọ iyì àti náání obìnrin, bírú ọkùnrin náà bí ò bá lọ, ó lè lọ. Nínú gbogbo àwọn awuyewuye yìí, ìyá kò kàn mí ní òṣèrébìnrin náà kọ sí àwọn ariwo ọ̀hún tí ó sì kọjú mọ́ iṣẹ́ rẹ̀. Lẹ́yìn èyí ni Alhaji Adeoti sọ̀rọ̀ sókè wípé kí àwọn aráyé fi ìyàwó òun àṣẹ̀ṣẹ̀gbé yìí lọ́rùn sílẹ̀, kí wọ́n jẹ́ kí ó ṣe ilé ayé rẹ̀, nítorí wípé lójúnà àti dẹ́kun àgbèrè ṣíṣe káàkiri òun ló ń ṣe fẹ́ ìyàwó míì.
My family is in the US, and I shuttle between US and Nigeria because my business is here in Nigeria. And if people say we are separated, maybe they are saying that because my family is not here with me in Nigeria, but we are good together. Though there were issues, because of what is going on, but everything is under control. Everything is back to normal and everything is fine. So we're good. I am a Muslim, and my religion permits me to marry more than one wife. Now I am married to two wives. I have two beautiful women, and I'm glad everything is good.
Ẹ̀wẹ̀, tìlù tìfọn ni àwọn ará ìlú Alhaji Adeoti Adekaz gba òṣèrébìnrin náà nínú àbẹ̀wò wọn sí ìlú Ọ̀rá Ìgbómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọ́n ti lọ ṣe àtìlẹ́yìn fún ọkọ rẹ̀ lórí àwọn iṣẹ́ àkànṣe kan níbẹ̀, tí òṣèrébìnrin náà sì dunnú fún àyẹ́sí àti ìfẹ́ tí wọ́n fi hàn nílùú ọkọ rẹ̀ tuntun.
Wọn la ń fẹ́ Mercy Aigbe, ẹwà wa ni, nǹkan wa ni, irun wa ni, our property, our wife. Yes.
Wọ́n bẹ bá ti kí kábíyèsí tán, ẹ̀rọ jókòó.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ti kí kábíyèsí.
Mo tọrọ Àforíjìn lọ́wọ́ yín olólùfẹ́ mi fún àkùdé tí ó bá fíìmù mi eléyìí tí wọ́n gbé sórí ayélujára.
Kò ní dá fún ẹ.
Ní dá fún ọ náà.
Kò ní dá fún gbogbo ìrandíran ẹ.
Ẹ̀mí.
Hello everyone. My name is Mide Martins. I'm really sorry to be doing this. But I'm not just fine and I don't know how to hide it. I'm sure a lot of people will be wondering that, okay, kí ló ṣe? Because my movie part 2, Onitemi, was uploaded today, and I'm supposed to be happy and all that, but it's just so unfortunate that I am not happy right now. Inú mi ò dùn rárá because nǹkan tó upload sínú movie yẹn, ó jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́.
Pẹ̀lú omijé ni Mide Fúnmi Martins Abiodun ṣe ń tọrọ àforíjìn lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ fún àkùdé tí ó bá fíìmù rẹ̀ Onítèmi lórí ayélujára. Ó ní àwọn tí wọ́n ṣe àgbéjáde fíìmù ọ̀hún sórí ayélujára ni wọ́n yọ àwọn nǹkan kọ̀ọ̀kan nínú fíìmù ọ̀hún, eléyìí tí ó jẹ́ kí àkùdé tó wà lára fíìmù ọ̀hún kó fojú hàn síta. Ṣùgbọ́n fún àkíyèsí àwọn olólùfẹ́ wọn kan tí wọ́n rí tí wọ́n sì pe àkíyèsí wọn sí i ni wọ́n ṣe mọ ohun tí ó ń ṣẹlẹ̀. Ẹ̀wẹ̀, ọkọ rẹ̀ Àfíìsì Ọwọ́ ti fi dá àwọn èèyàn lójú wípé wọ́n ó taari ojúlówó iṣẹ́ náà síta, eléyìí tí ó jẹ́ master gangan. Wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ wọn náà fún òye àti ìfẹ́ tí wọ́n ní sí wọn.
Movie is not completed, and for me it means that mo waste gbogbo effort mi ni, gbogbo ìgbìyànjú mi lórí movie yẹn, because of one thing or the other. They said they had to remove some scenes in the movie, which is not right. Movie making is not just about making money. It's about passing a message across to people. So, and I don't like it. So I told them to pull it down. So wọ́n ti pull it down because I want the full movie to be uploaded, to be re-uploaded. So I am just, mo kàn fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ti wo movie yẹn pé kẹ́ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, wọ́n ti pull it down and it's going to be re-uploaded very soon.
Another one, wọ́n ti re-upload remaster tó jẹ́ full master Onítèmi part 2 báyìí. So fún ẹ̀yin tí ẹ ti wò tẹ́lẹ̀, tí ẹ pàkíyèsí tó ń ṣe pé ẹ kàn lọ negative way láti pass negative comment, ẹ pè ní ẹ pè pé òkè observe àwọn kan báyìí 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 báyìí. Nígbà táwọn náà dẹ̀ máa débẹ̀, a rí pé kò kí ń ṣe master tó yẹ kí wọ́n upload òun náà upload. Now Onítèmi part 2, the authentic master, the full master, ó ti wà lórí àpáta YouTube báyìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin tẹ́ ti pè láti ìlú òyìnbó, ẹ má bínú, ẹ lọ tún wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wò tẹ́lẹ̀ tẹ́ ń dúró pé ó dìgbà tí part 2 bá jáde, part 2 ti jáde báyìí. Full master part 2 Onítèmi, wọ́n ti re-upload ẹ̀ lórí àpáta YouTube báyìí. Ìfẹ́ tẹ́ní sí wa kò ní bàjẹ́. Gbogbo ojú tẹ́ fi ń wo àwọn sinimá wa pátápátá, ojú náà ò ní fọ́. Ọlọ́run ò ní pa yín lẹ́kún, kò ní pa wá náà lẹ́kún fún yín. Producer, ẹ má bínú, correction yẹn ti wáyé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, ẹ má bínú.
Ẹ ṣé gan. Thank you.
God bless you. God bless you. It's okay, it's okay, it's okay, it's okay. Torí àwọn olólùfẹ́ wa náà, ẹ ṣé gan, ẹ ṣé gan. It's okay, it's okay.
Wọ́n ti rí òkú arábìnrin eléyìí tí ó di àwárí lẹ́yìn tí ó wọ BRT Blue nílùú Èkó.
Èèyàn pátápátá ni màmá jókòó sí, ẹ̀yìn ni mo wà, èmi wà lẹ́yìn. So orí driver yẹn ló ń wò lọ́kàn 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 ẹ̀ títí rí orúkọ bóyá nọ́mbà BRT yẹn ló lẹ́yìn lọ. Ṣá máa fàdúrà sí i, wàhálà ọkọ mi ò balẹ̀ o. Má sọ.
Lẹ́yìn tí arábìnrin Ẹ̀yànọlá, ẹni ọdún 22, tí àmì ara sọ lọ́jọ́sí wípé òun ti bọ́ sí ọwọ́ àwọn ajínigbé, ránṣẹ́ sí ọ̀rẹ́ rẹ̀ lórí ayélujára wípé kí ó máa fi àdúrà ran òun lọ́wọ́, ọ̀rọ̀ náà pàpà rí bẹ́ẹ̀ bí wọ́n ṣe ti rí òkú arábìnrin náà tí wọ́n ti yọ nǹkan ọmọbìnrin rẹ̀ lọ ní agbègbè Èbúté Èrò ni wọ́n ti tì í dànù kúrò nínú BRT Blue náà lẹ́yìn tí wọ́n ti ṣe iṣẹ́ ọwọ́ wọn tán. Nínú fídíò kan ni ìyá arábìnrin yìí ló ti ń sunkún Gẹ́gẹ́ bí abiyamọ níbi tí wọ́n ṣe àkójọpọ̀ àwọn BRT Blue yìí sí, níbi tí wọ́n sì fojú gan ní ọ̀kan nínú rẹ̀ tó jẹ́ eléyìí tí ọmọbìnrin yìí fi nọ́mbà ìránṣẹ́ tààrà sí ọ̀rẹ́ rẹ̀ wípé ó dàbí ni pé òun ti wọ one chance. Wọ́n sọ wípé eléyìí gan ni mọ́tò eléyìí tí arábìnrin ọ̀hún wọ̀ lọ́jọ́ náà, wípé kí wọ́n ṣàánú àwọn fún ìdájọ́ òtítọ́ lórí bí ikú ọmọ wọn bó ṣe lọ. Ní báyìí, ọwọ́ ọlọ́pàá ti tẹ ẹni tí ó wa ọkọ̀ BRT náà báyìí, gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi yé wa.
When those guys showed me the weapon, as I was saying, sir, I was kind of, I can't be myself anymore. Fears have come in me. So whatever the man on guns sit down there, whatever he tell me, it's what I do. When I follow that Carter Bridge, after that overhead bridge, they order me to stop there. And when they order me to stop, so I should open the door. When I open the door, then they now strike. When they come down, they now start dragging her down. When I saw she was crying for help, actually, I'm helpless. So I was just thinking that she's inside the vehicle holding the iron. So I move on.
So you left her there?
That's just the truth, sir.
You left
Because I left her at that scene. I never knew that they dragged her down already.
What is the connection between you and those three guys that you picked up?
I have no connection with, it's just a person. I have no connection with any one of them.
Bó ṣe ń lọ láti ọ̀dọ̀ Abba Kyari, ó sọ wípé mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé. Lórí ọ̀rọ̀ ọ̀gá ọlọ́pàá eléyìí tí àjẹ ìwà ìbàjẹ́ símọ́ lórí nílẹ̀ yìí pẹ̀lú ẹ̀sùn gbígbé oògùn olóró pẹ̀lú àwọn ẹ̀sùn ìwà ìbàjẹ́ míì ti fi ojú ba ilé ẹjọ́ ní ọjọ́ kejì ọ̀sẹ̀ nínú oṣù kẹta nílé ẹjọ́. Abba Kyari sọ wípé òun kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan òun yìí. Onírúurú ni ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ lórí ayélujára àti káàkiri fún ọ̀rọ̀ tí ọ̀gá ọlọ́pàá yìí sọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n gbà wípé òtítọ́ tó fojú hàn wà nínú àwọn ẹ̀sùn àti àwọn nǹkan tí ó ń jẹyọ lẹ́nu lọ́ọ́lọ́ yìí nípa àwọn nǹkan tí ọ̀gá ọlọ́pàá yìí tó ti ṣe sẹ́yìn, tí wọ́n sọ gẹ́gẹ́ bíi pé àwọn òkú tí ó sin sẹ́yìn pé ẹsẹ̀ wọn ti bẹ̀rẹ̀ sí ní yọ síta lẹ́yọkọ̀ọ̀kan. Kò ní jù báyìí lọ lónìí lórí bó ṣe ń lọ lórí Kí la rí gbọ́ pẹ̀lú àwọn ìròyìn ọlọ́kan-ò-jọ̀kan lè tí a ti mú wá fún yín lọ́jọ́ tòní. Ẹ tí wọ́n padà wá nígbà míì tá a ti máa mú àwọn ìròyìn míì wá fún yín. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, má yín kúrò lórí ìkànnì Kí la rí gbọ́.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kílárígbọ́ Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.